Eléyìí lágbára wọ̀, ẹ̀yin èèyàn wa. Ní bí ọjọ́ 2 sí 3 sẹ́yìn ní ìròyìn kan ń lọ lórí ẹ̀rọ ayélukára níbi tí a ti ń rí i pé ìjọba Nàìjíríà pé wọ́n fẹ́ ti ọwọ́ bọ ìwé fún ìjọba ìlú Turkey. Kí ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ wá ṣe establishment àwọn military base sí Nàìjíríà. Wọ́n fẹ́ wá establish military base sí Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ yìí, nígbà tí ìròyìn dórí ayélujára, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń gbarata. Oríṣiríṣi àríwísí ló ti jáde lórí ọ̀rọ̀ yìí wípé kí ló fà á tí ìlú Turkey bá fi sọ pé òun fẹ́ wá dá military base kalẹ̀ sílùú Nàìjíríà, pé kí ló wà nídìí ẹ̀? Ṣé kìí ṣe pé ejò ń lọ́wọ́ nú ẹ́? Ṣe mọ̀ pé a ṣì ń ní oríṣiríṣi àwọn ìṣòro lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, lórí ọ̀rọ̀ terrorism tó ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́dún Nàìjíríà? Ṣùgbọ́n irú ìgbésẹ̀ tí ìjọba Nàìjíríà fẹ́ gbé yìí, wọ́n wá wò pé kí ni nǹkan tó lè ṣokùnfà ẹ̀, kí ni àǹfààní military base ti Turkey tó máa ní Nàìjíríà? Ẹ má jẹ́ ń dènà pẹ́nu. Bàbá Wọlé Dùyìlé, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tí mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbóhùn tí wọ́n sọ. Látàrí ẹ̀ ní bàbá yìí ni wọ́n ti wá ránṣẹ́ sí àwọn olórí ẹlẹ́sìn ní Nàìjíríà, pàápàá wọ́n dárúkọ àwọn bàbá Adébóyè, àwọn Oyèdépò. Bàbá yìí wá ránṣẹ́ sí àwọn olórí ẹlẹ́sìn ní Nàìjíríà, pàápàá àwọn Adébóyè, àwọn bàbá Oyèdépò àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Pàápàá àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ránṣẹ́ yìí sí. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ fọ́nrán yìí délẹ̀, kẹ́ ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn èèyàn yín, pàápàá gbogbo ẹni tẹ́ bá mọ̀ tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, wípé ńkọ́ o, ohun tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ipa wo ló ṣeé ṣe kó ní nílẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, pàápàá fún àwọn Kìrìsìtẹ́nì? Ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ogun àwítẹ́lẹ̀ kì í pa arọ. Ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó ṣe kókó, ó dẹ̀ di dandan kẹ́ ẹ bá mi jù sí ìta. Especially ọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó jẹ́ Krìstẹ́nì ni ọ̀rọ̀ yìí kàn jù. Ó kan ìyàwó, ó kan ọkọ, ó dẹ̀ kan àwọn ọmọ yín àtọmọ tẹ́ ẹ máa bí lẹ́yìn ọ̀la. Kí n tó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú orin Krìstẹ́nì kan. Ó sọ báyìí pé, "Christian mighty wá ìsinmi, gbọ́ báńgẹ́lì rẹ̀ tí ń wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra." Ṣé ẹ gbọ́ orin yẹn? Inú bí àwọn Krìstẹ́nì ló wà. Ó dàbí pé most churches ló máa ń kọ orin yẹn. Ó ní Christian má tí ì wá ìsinmi, don't relax. Don't feel as if you have gotten to your what do you call it now? Freedom or relaxation center. Má tí ì wá ìsinmi. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀ nípa ẹ̀, ẹ̀yin Krìstẹ́nì ilẹ̀ Nàìjíríà, ọ̀rọ̀ yẹn á dìtàn. Ẹ lọ kọ sílẹ̀. Mi ì wá dẹ́rù bà yín. Ṣùgbọ́n ẹ̀rù fúnra rẹ̀ ló máa bà yín fúnra yín gbà tó bá yá. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú mo ní ogun àwítẹ́lẹ̀ kì í pa arọ tó bá gbọ́n. Ogun ò máa rọ, kò máa fọ́jú, kò mọ bàbá, kò mọ ìyá, kò mọ ẹ̀sìn, kò dẹ̀ mọ tribe. Tógun bá bẹ́ sílẹ̀, everybody, especially àwọn tí ò bá prepare, wọ́n á bógun lọ ni. Kì í dẹ̀ ṣe pé wọ́n máa bógun lọ nìkan, ilẹ̀, ilé àti ohun ìní wọn á di ti àjòjì.
Ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹ ojúlówó àti ògidì ọmọ Yorùbá, tẹ́ bá ti ń gba, tẹ́ ti ń bá audio yìí pàdé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì pátápátá, mi ò mọye yín o, mi ì dẹ̀ mọye àwọn tó wà níbi tó jẹ́ Kìrìsìtẹ́nì. Mo fẹ́ kẹ́ ẹ ṣe favour yẹn fún ara yín, not for me. Gbogbo àwọn churches pátá láti orígun mẹ́rin Nàìjíríà, ọ̀rọ̀ yìí kàn yín. So ẹ má dágunlá, ẹ má sọ pé ẹ kò kàn wá ní church wa. Every church, no matter the kind of style tẹ́ fi ń ṣe worship yín, tẹ́ bá ti regard ara yín gẹ́gẹ́ bí Christian, ẹ jẹ́ kí message dọ́dọ̀ gbogbo àwọn olórí ìjọ pátápátá, olórí ìjọ kọ̀ọ̀kan, nítorí n tó ń bọ̀, n tó ń bọ̀, ah, tẹ́ ẹ bá tètè sora yín mọ́ra, kò kàn èmi o, kò kàn èmi rárá rárá. Ẹ̀yin lẹ lọ́mọ, ẹ̀yin lẹ níyàwó, ẹ̀yin lẹ ní ogún, ẹ̀yin lẹ ní estate, ẹ̀yin lẹ ní gbogbo nǹkan tẹ́ ẹ kó jọ. Á di torí olórí. Kí ni mo fẹ́ fàyọ? Ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ gùn. Lánàá, ọ̀rẹ́ wa kan tá a jọ wà lórí ìkànnì ẹgbẹ́ ojúlówó àti ògidì ọmọ Yorùbá tí ó ń lo orúkọ Grandpa Ọ̀rànmíyàn, gbogbo yín làlẹ́ ti rí fídíò clip tó jù sórí ìkànnì yìí tí ọ̀gbẹ́ni kan pè ní Okocha Happy Marcel tó gbé jáde. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tí wò, ẹ padà lọ, ẹ lọ listen sí ọ̀gbẹ́ni yẹn. Gbogbo nǹkan tó sọ pátá, kò sí irọ́ ńbẹ̀. Ẹni mo dẹ̀ fẹ́ tún bẹ̀ yín, ẹ lọ sí orí YouTube, ẹ lọ search fún Okocha Happy Marcel, ẹ follow ẹ, ẹ máa follow ọ̀rọ̀ tó ń sọ. Ó sọ àwọn ọ̀rọ̀ kan lánàá yẹn, bóyá àná, bóyá ìjẹta, àná lèmi ṣẹ̀ṣẹ̀ rí kà. Ó ní pé Nigerian government, wọ́n ti lọ sign pact pẹ̀lú Turkey government láti wá establish one military base sí Nigeria, and their main target is to eliminate Christians. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti ń jà ràìnràìn tipẹ́? Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ láti eliminate, láti Fulanize Nigeria ló jẹ́, òun ló jẹ́ number one priority, and that's the only priority fún àwọn cabal, àwọn caliphate? Tẹ́ ẹ bá rántí, last year, American government wá Nàìjíríà on December 25, wọ́n wá ju bomb, wọ́n fẹ́, wọ́n náà máa scatter, wọ́n fẹ́ get rid of all the terrorists in Nigeria. Ẹ̀yìn ìgbà yẹn náà tún kó military personnel about 200 or more, wọ́n wá sí Nàìjíríà. Ǹjẹ́ ẹ tún gbọ́ nǹkan kan nípa àwọn military tán kó wá láti Amẹ́ríkà? Ó ṣe ní láàánú pé Nàìjíríà under the government of APC, wọ́n dẹ̀ lọ sign military agreement láti wá establish space fún Turkish military ní Nàìjíríà with the sole aim of turning this country to an Islamic country. Ẹ lè rò pé bóyá mi mọ tí mò ń sọ tàbí pé mò ń parọ́, mo fi ń dẹ́rù bà yín. Ẹ jẹ́ ká lọ ṣe rí Turkey tá à ń sọ yìí. For those of you who might have gone through school, tẹ́ ẹ ṣe history, èmi ṣe history, mi rẹ̀ kì í ṣe ìgbà yẹn, I was young. Ìgbà tí mo ṣe history ní secondary school, mo ṣe history gan. Ṣé rí Turkey, Constantinople náà ń pè tẹ́lẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì ló ní ìlú yẹn. Ṣó yé yín? Especially Catholics, àwọn ni. And the population of Christians according to history was almost 98.5%.
Àwọn tó jẹ́ Muslim ní ìlú yẹn, wọ́n jẹ́ just less than 2%. Gbogbo ìgbà táwọn Muslim yẹn tán gather, tí wọ́n plan, tí wọ́n strategize, táwọn Christians yẹn dẹ̀ mọ̀ pé nǹkan báyìí làwọn Muslim yẹn ń plan, àwọn wọ́n wá wò pé báwo ni minority, àwọn kékeré, ṣe lè gbà? Kò possible now. Ah ah, ṣebí Jesus our saviour is there. Ká má fọ̀rọ̀ gùn lọ. Today, that Constantinople is now called Turkey. Turkey is a full-fledged Muslim country and they practice Islam. Gbogbo àwọn cathedral, àwọn big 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 institutions tó belong to Christian church ńgbà wọ̀nyẹn, gbogbo ẹ̀ náà convert, wọ́n gbà pátápátá. Ìmíì wọ́n turn ẹ̀ sí mosque, ìmíì supermarket, ìmíì mall, ìmíì museum and so on and so forth. Up to this moment, Turkey is an Islamic country, and they want to come and help the Muslims in Nigeria, especially the Caliphate led by Sultan of Sokoto, láti gba ìlú Nàìjíríà pátápátá to become an Islamic country. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé we are one in Nigeria, Nigeria is one. Nigeria is never one. That you say this country belongs to you, never. Nigeria is not yours. Nigeria does not be. Àwọn tó ní nǹkan wọn, wọ́n máa ń pe àwọn ní born to rule. Àwọn mọ àwọn tán ní nǹkan wọn. Ìdí tó jẹ́ pé tí Fúlàní bá commit any atrocities, wọn ò ní mú wọn. They will not be penalized, they will not be arrested, they will never be prosecuted. Ẹnu ọjọ́ mẹ́ta tẹ́ ẹ̀ bá rántí, ẹ jẹ́ rán wa létí. Ẹ gbọ́ pé wọ́n kó àwọn terrorists almost 1,000, wọ́n fi military cargo kìíní, wọ́n fi kó wọn wá sí Àbújá tánà blindfold wọn. Unfortunately, èmi ò ríran, so mi ì lè mọ̀, but mo máa ń gbọ́ tánà kó wọn wọ Àbújá. From there, tán kó wọn wọ sínú military trucks. Only God knows where those people have been taken to. 1,000. Kò pẹ́ náà, lẹ́nujọ́ mẹ́ta la gbọ́ pé the chief of defence staff tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n lọ inaugurate 774 repentant Boko Haram. Wọ́n náà ti radicalize wọn, wọ́n ti train, wọ́n ti gba ẹ̀kọ́. Àwọn tán fi ẹ̀jẹ̀ ènìyàn fi ń mu, tán fi ń ṣe wine lójoojúmọ́, tán fi agbára ènìyàn mu ọtí, tó jẹ́ pé erin ènìyàn ò kúrò nínú fíríjì wọn, ẹ wá lẹ́ radicalize wọn. Àwọn tó jẹ́ pé wọ́n demand fún millions of naira in ransom, àwọn yẹn lẹ wá lẹ́ radicalize. Ẹ ti train wọn, wọ́n ti gba ẹ̀kọ́, ẹ wá ní ẹ ti dà wọ́n sí inú public, ẹ lẹ́ ti dà wọ́n sínú ìgboro. 774 repentant Boko Haram, ẹ wá dà wọ́n sí àárín àwọn civilian to go and do what? Ṣé àwọn wọ̀nyí ṣán níṣẹ́ tán? Ṣé wọ́n ní established job tán fẹ́ ṣe? Bẹ́ẹ̀mi ṣe rí 774 people yẹn lójú tèmi, we have 774 local governments, so ìkọ̀ọ̀kan wọn, allegedly o, wọ́n ti mandate wọn láti lọ sí each local government and establish themselves there. And through that, wọ́n wá tún bẹ̀rẹ̀ sí gather, wọ́n bẹ̀rẹ̀ sí recruit other Fúlàní tó wà ní local government yẹn gradually. Before you know it, there will be massive number of them and they will attack. So for each local government, they are preparing their people. And unfortunately, àwọn tá a gbẹ́kẹ̀lé, A rò pé á defend àwọn ọmọ Yorùbá, àwọn gungungungungungun. Look at the chief of army staff, CAD, tó jẹ́ ọmọ Yorùbá, tó ń pàrọwà sí wa pé ká treat wọn gẹ́gẹ́ bí prodigal son. Mo ti sọ̀rọ̀ lórí matter yẹn some couple of maybe some 2 or 3 weeks ago. I hope all of ọ̀pọ̀lọpọ̀ á ti rí video, I mean audio recording yẹn tí mo fi challenge CDA, Chief of Army CAD or Chief of Army Staff C or Chief of Defence Staff, I don't know, CDA or CDS, whatever it is. Ẹ̀yin èèyàn mi, Papa Pastor E.A. Adébóyè, Bishop Oyedepo, Pastor Kumuyi, Pastor Túndé Bákàrè, Pastor Paul Adefarasin, Chris Okotie, Chris Oyakhilome, Mountain of Fire, MFM, mi kì í rántí Dr. Olúkọ̀yà àti gbogbo yín pátápátá, all Catholic bishop in Nigeria, all the Anglican primates and Methodists, Seventh Day Adventists, CAC, Celestial Church, Gospel Faith Mission, and many, many, all the Christian churches together. Ẹ la etí kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Inú ewu lẹ wà o. Ẹ rántí tó ṣẹlẹ̀ ní Egypt. Egypt is a black nation, black African country ní láyé ìjọ yẹn. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé àwọn Arab lè gba Egypt láyé láyé. Wọ́n gbà bẹ́ẹ̀ o. Tunisia, Algeria, Morocco, even Libya, they are all African nations, Black Africa. Today they are being ruled by Islamic nation, nationalities. Èdè wọn ni wọ́n ń sọ, èdè Àràbù, ìṣe àti ìwà Àràbù. Gbogbo ilẹ̀ wọn yẹn pátá láti gbà padà, láti gbà mọ́ wọn lọ́wọ́. Pásítọ̀ Adébóyè àti gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, ṣé rí, ẹ ṣe bí ẹ fi gbígbọ́ ṣe aláìgbọ́, ẹ ṣe bí ẹni pé ẹ mọ tí ń ṣẹlẹ̀. Gbogbo báwọn ará bí ṣe ń palẹ̀mọ́ tán tẹ́ ń ṣe tán ń ṣe, ẹ kọ ẹ̀yìn sí. What matters to you is the money you make. What matters to every one of you is the mansions you are building, the private jet tẹ́ ń gùn. Kò sí nǹkan tó kàn yín nípa ọ̀rọ̀ àwọn followers yín. Gbógun bá dé lọ́la, ẹ gbé private jet yín, ẹ sá kúrò nílùú. Tẹ́ ẹ bá mọ̀, jẹ́ kí n sọ fún yín, tí wọ́n bá gba ìlú mọ́ yín lọ́wọ́, gbogbo àwọn cathedral yín, gbogbo àwọn churches ní chapel tó gba 200,000 people yẹn, instantly ni àwọn Fúlàní Caliphate máa take over at the Islamic building. Gbogbo structures, gbogbo school yín pátápátá, ẹ gbúrò ẹ mọ́ láyé. Tó bá wù yín sìn, ẹ pera yín jọ, ẹ gbàgbé ẹ̀sìn, ẹ gbàgbé ẹ̀yà yín pé ẹ Pentecostal lèmi, ẹ àwa ò kì í ṣe Anglican. Kò sí ẹ̀kankan tán máa spare àánú yín o. Christian is Christian. Ẹ̀yin ẹ wo Israel láti 1947 náà ti ń gbógun ti Israel. Kí náà fẹ́ ṣe? Wọ́n fẹ́ gba ilẹ̀ wọn, wọ́n fẹ́ sọ wọ́n, wọ́n fẹ́ pa wọ́n pátápátá. Ṣé gbọ́n nǹkan tí Iran máa ń sọ? Á ní death to Israel, death to America. Láti 1947 wọn ò dáwọ́ dúró. Israel ò gbó kò lọ pé God of Abraham, God of Isaac and God of Jacob. Israel ò fold hands kán máa sọ pé Jesus is coming to deliver us. The captain of the host is coming. Ní gbogbo ìlú tí mo ti dárúkọ sẹ́yìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ Christian nations tẹ́lẹ̀. Ṣùgbọ́n carelessness and I don't care attitude is not possible. It's not just possible ló pa wọn o. Today, tí wọ́n bá àwọn founders ìlú yẹn bá ṣì wà láyé, wọ́n á regret for life. Israel ò fold hands. Àwọn náà ní oríṣiríṣi weapons tán lè fi defend ara wọn. Ẹ̀yin Christians, àwọn tó kì í gbé container load of arms and ammunition ránṣẹ́ sáwọn Boko Haram, gbogbo ẹ̀ láti gbọ́. Tí wọ́n dẹ̀ sọ pé kínní wọn ò fi gbọ́dọ̀ bá Muslim jà, ṣùgbọ́n àwọn Christians nìkan. Now the question is, ẹ̀yin afẹ́bẹ̀ lọ́n pé ṣèbí pípa tán ń pààyàn ní ilẹ̀ Nàìjíríà yìí, ṣèbí kìí ṣe Christian nìkan náà ń pa, ṣèbí wọ́n ń pa Muslim? Of course they will do, because Muslim yàtọ̀ sí Muslim. The kind of Muslim or Islam táwọn Fúlàní ń ṣe ó yàtọ̀ sí ti àwọn tó kù. So they count everybody as infidel. Ìyẹn lẹ́fìn tán fi ń pa Muslim ní Kwara, tán fi ń pa wọ́n ní North. So it will look as if ṣèbọn ń pa Christian, àwọn Muslim tán ti pa gan ti ju. Àwọn Fúlàní ò mọ̀ yẹn o. Fúlàní tí wọ́n ní káwọn gba ilẹ̀ kan gbàlú kan establish Fulani Caliphate. That is what matters to them. Ṣe rí orúkọ religion Muslim yẹn, wọ́n fi yẹn ṣe bójúbójú ni. They want to take over your country. They've taken so many countries in the world, and gbogbo countries yẹn kò sí èyí tó ní agbára láti jà padà. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí àwọn Hausa. Tí ẹ bá ń sọ pé ṣèbí Muslim náà, ṣèbí Muslim country land ní Hausa or Muslim territory láti 1804, that's 224 years, 222 years ago náà ti gba ilẹ̀ máwọn Hausa lọ́wọ́. Wọn ò mọ̀ sọ pé àwọn Hausa yìí pé ṣèbí Muslim bíi tiwọn ni. Sokoto of Sokoto, Sultan of Sokoto tó ń rù nílẹ̀ Hausa, Fúlàní ni o, Fúlàní ni o. Ṣó yé yín? Sardauna of Sokoto tán pa ń jọ yẹn nígbà ayé ogun ayé wẹ́ẹ̀tì ẹ̀ tí àwọn first tán pa àwọn ológun gbàjọba, Fúlàní ni o. Ọ̀gá àwọn bàbá wọn tó fún wọn ní authority àti instruction pé kán make sure pé wọ́n gba Nàìjíríà, Uthman Dan Fodio, Fúlàní ni. So ẹ gbàgbé pé ẹ̀yin jẹ́ Yorùbá bíi Hausa, kò matter sí wọn. Ò bá jẹ́ Yorùbá Muslim, kó jẹ́ Hausa Muslim, ìyẹn ò kàn wọ́n. All they want is to take over the country and rule over everybody. Ṣé ọ̀rọ̀ mi ń yé yín? Ẹ̀yin náà ẹ gbárajọ, ẹ̀yin Christian leaders, ẹ lówó, ẹ lọ́rọ̀, ẹ lẹ́nu, ẹ ní. Use your connection worldwide. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní diaspora, tí ẹ jẹ́ ọmọ Nàìjíríà, tí ẹ jẹ́ Christian, ọ̀rọ̀ yìí ò yọ yín kúrò. Ó kàn yín gbọ̀ngbọ̀n o. Tẹ́ ẹ bá tètè dìde nísìnyí, mo mention àwọn big big Christian leaders tí mo rò pé ó yẹ kán lo gbogbo resources wọn àti whatever they take, at least ẹ jà raburabu. Ẹ má jẹ́ kankan ká yín mọ́, kankan gba ilẹ̀ mọ́ yín lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn láì lè gbé apá sókè. Jesus will not help you. Yahweh will not mind. Á máa wò yín ràn ni. Jehovah will not help you. Allah tẹ̀yin Muslim gbẹ́kẹ̀lé kò ní agbára kankan láti defend yín o. Bọ́n ṣe ń pààyàn ní Kwara, tán ń pààyàn lóńdó ṣe, tán ń pààyàn lówó ẹ̀yìn ní, most of the people tán ń pa, Allah ò dìde o. Bọ́n ṣe ń pààyàn ní Benue, most of the people tán pa ní Benue, Plateau, they are all Christians. Southern Kaduna, most Christians. Yahweh ò dìde fún wọn o. Jehovah ò dìde fún wọn o. Jesus Christ will come to their rescue. Mo bẹ̀ ẹ̀yin bàbá wọ̀nyí, Excuse me. Ẹ̀yin olórí ìjọ tí mo mention, ẹ wá help outside your domain. Ẹ contact àwọn like America. Whatever you can do, get in touch with the leadership of some of these countries and ask them for help. Ah, hey, mo mà dé ń sọ tèmi o. Christian mighty wá ìsinmi, bó bá áńgẹ́lì rẹ̀ ti wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Mi mo hope and I pray pé orin tí mo ń kọ yìí kò ní wá hàn tí in some few days or few months or few years to come. Don't depend on your personal self or your prayer or your mountain. Those things will not work when the time of trouble comes. It is coming. Zephaniah 1:13 or so. Ẹ lọ kà á. The day will come with wrath. Èmi ò believe ní gbogbo àwọn kìnìún yẹn, ṣùgbọ́n àwọn ọjọ́ yẹn ò ní bẹ́ mi láyé o. Fúlàní ò mí ní sí láyé nígbà tí Fúlàní bá máa sọ ilẹ̀ Nàìjíríà di ilẹ̀ Fúlàní. Á wá di Fúlàní Republic of Nigeria. Wọ́n wá fi Nàìjíríà ṣe bíi Mecca, where all Fulanis in the world will come and be worshiping another God, Ọlọ́run wọn, Allah wọn, tó jẹ́ pọ́wọ́ méjì, ọwọ́ ọ̀tún ló ní ère. Ẹ dẹ̀ máa gbà kí wọ́n fi ère dípò ẹ̀sìn àwọn nǹkan tẹ́yin gbẹ́kẹ̀lé. Pastor Adébóyè, Bishop Adébóyè, will you fold your hands? Pastor Oyedepo, I am challenging all of you. Kúmúyì Adéfarasin, Túndé Bákàrẹ̀, Òkòtì, Chris Okoti, àmọ́ ẹ̀pẹ́ yìí Ìbò lẹ́yìn náà. Chris Ọ̀yápẹ̀bí, àmọ́ ẹ̀pẹ́ Ìbò nìyí, but ilẹ̀ Yorùbá lẹ ti ń make owó, ibẹ̀ lẹ ti ń jẹun. Nígbà tá a bá bàjẹ́ mọ́ yín lọ́wọ́, màá rí ibi tẹ́ máa sá lọ. Ilẹ̀ ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín ni, ẹ̀yin tẹ́ jẹ́ Christians, tẹ́ jẹ́ onígbàgbọ́, tẹ́ wà lórí platform, ẹ jẹ́ kí kinní dé ọ̀dọ̀ àwọn tí mo dárúkọ ẹ ní kọ̀ọ̀kan àti gbogbo churches. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ pastor yín ní church yín, local church yín. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ pastor àti àwọn supreme leader, supreme kinní kan, superior evangelist yín. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kà á, ẹ jẹ́ kí wọ́n gbọ́, kán tètè tètè gbáradì ní ìsinyìí. Àwọn ará bíi, they are fully determined to carry out this jihad. Wọ́n mọ establish Sharia in Nigeria. Wọ́n ti establish another northern Nigeria and they are now going to establish. Mi wá mọ̀ bóyá ṣeé ṣe ní South South o, but wọ́n á try ẹ̀. Kò dẹ̀ sí bí South South àti South East lè sápá àwọn ní agbára wọn nígbà tó, at the end of the day, wọ́n á conquer wọn. Ìyẹn tẹ́ bá tètè gbéra. Ẹ̀yin tẹ́ wà South South, ọ̀rọ̀ yìí kò yọ yín sílẹ̀ o. Ẹ̀yin South East, kò yọ yín sílẹ̀ o. Whatever you can do now, do it today. Tomorrow may be too late. And I always say, to round up, it is always too late to cry when the head is off. Ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dodindi. Èmi ti jíṣẹ́ tí a rán mi. Ó dìgbà kan náà.